Su tattauna don a karɓi waɗannan mutane. Suna nan suna shan shayinsu. To ku sani, wannan abun da kuke ba wata kwamiti da kuka sani kuke wani abun da kuke ƙoƙari ku, mun sani ƙoƙarin ku shine ku aiwatar wai ku karɓe su da ƙarfi. Ba bindiga shine takaman ku ba. Mu da muke gani da jirgin ku da bindigun ku duk gaba ɗaya bai wuce gidan gizo gizo ba, in ji Allah Subhanahu wata'ala. Na Allah muke, ba ma tsoron kowa. Na Allah muke, kamar yadda muka ɗauka ma Allah alƙawari, mun ba da jini, za mu aiwatar da duk abin da Allah ya faɗa. Kuma ku sani, wannan kaɗan ne daga abin da kuke gani. Mutukar kamar yadda muka gaya muku a baya, in har ba ku gaggauta aiwatar da abin da muke faɗa ba, insha Allah nan wurin zai zama fata. Yanzu ma da sai.
Bákan náà ẹ̀wẹ̀, àlejò mi, ìròyìn tó tún jáde tó tẹ̀ wá lọ́wọ́ báyìí ni ti àwọn ènìyàn tí àwọn ẹṣin òkọ̀kú bandit tí wọ́n jí gbé nínú ọkọ̀ àjàgbá ojú irin tó ń lọ láti Àbújá sí Kaduna, tí wọ́n jí gbé, tí wọ́n wá rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ orílẹ̀-èdè yìí wípé kí wọ́n ṣe ìtúsílẹ̀ fún àwọn, kí wọ́n jọ, kí wọ́n tú, kí wọ́n gba àwọn sílẹ̀, àti wípé àwọn ẹṣin òkọ́kù yìí wọ́n ń fi igi ni wọ́n fi ń na àwọn èèyàn yìí tí wọ́n fi ń dá sẹ̀ríà fún wọn pé orílẹ̀-èdè yín, ìyẹn Nàìjíríà, kò sí nǹkan tí wọ́n fẹ́ ṣe fún àwọn, tán bá tó bẹ́ẹ̀ kí wọ́n wá gbà yín lọ́wọ́ àwọn, àti wípé àwọn gan àwọn sì mú ẹyẹ bọ̀ lápò ni wípé ààrẹ orílẹ̀-èdè yìí àti gómìnà ìyẹn ìpínlẹ̀ Kaduna ni àwọn ṣetán láti jí gbé. Ẹ jọ̀ọ́, kí ni ohun tí ẹ rí sí ọ̀rọ̀ tí àwọn ẹṣin òkọ́kù yìí sọ?
Ó ṣe ní láàánú pé ètò ààbò wa ó ti mẹ́hẹ, àmọ́ tá a kọ sí gbẹ̀dú báyìí o. Ìjọba ti sùn, wọ́n ti hanrun, wọ́n ti sùn rẹpẹtẹ kí àwọn èèyàn kan láti ibì kan kí wọ́n máa dúnrún mọ́ ìjọba orílẹ̀-èdè. Kò ń ṣe ìjọba ìpínlẹ̀, kò ń ṣe ìjọba ìbílẹ̀, ìjọba orílẹ̀-èdè, kí wọ́n máa dúnrún mọ́ wọn. Tí kò bá ní ọwọ́ kan àbòsí nú, kò yẹ kí gbogbo àwọn agbègbè yìí ní orílẹ̀-èdè, a mọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà yìí ni wọ́n wà. Ṣé ó wá tóbi tó bẹ́ẹ̀ tó yẹ pé ìjọba ò rí nǹkan kan ṣe sí ni? Lákọ̀ọ́kọ́, ṣé wọ́n ń béèrè wípé àwọn fẹ́ gba owó, tí àwọn ò bá rí owó rọ̀gùnrọ̀gùn yẹn gbà, àwọn ò ní fi àwọn ará ìlú yìí sílẹ̀. Ṣùgbọ́n èmi wá wò ó wípé bí wọ́n ṣe ń pè tí wọ́n ń fi fọ́nrán ránṣẹ́, ṣé kò sí ẹ̀rọ kankan tí ó lè fi jẹ́ wípé a mọ ibi tí àwọn ará bíi wà ni? Ẹ̀kejì, irú àbùkù wo leléyìí wípé àwọn ajínigbé yìí ń sọ wípé àwọn máa jí alàgbà El-Rufai tó jẹ́ ti ìpínlẹ̀, gómìnà ti ìpínlẹ̀ Kaduna. Wọ́n tún wá sọ wípé àwọn tún fẹ́ jí alàgbà Buhari gbé. Ohun tó tini lójú gbà ni, ohun tí kò ṣeé sọ láwùjọ ẹgbẹ́. Èmi mọ̀ wípé tí àwọn àjọ àgbáyé tá a mọ̀ sí United Nations, tí wọ́n bá gbọ́ eléyìí, wọ́n á máa rẹ́rìn-ín ni.
Wọ́n á máa fi wá ṣe yẹ̀yẹ́.
Wọ́n pé Pé ọ̀rọ̀ kátikàti, ọ̀rọ̀ ẹ̀ kátikàti ìlú àpàlà, nítorí wípé a ti fàyè gba oríṣiríṣi ní orílẹ̀-èdè Nàìjíríà. Bó ṣe wá jẹ́ pé tá a ti tóbi tó nìyẹn, tó jẹ́ wípé àwọn agbófinró tàbí àwọn jagunjagun wa kò lè gba àwọn ènìyàn sílẹ̀, wọn ò lè ṣe iṣẹ́ wọn bó ṣe yẹ kí wọ́n ṣe. Bóyá ọwọ́ ìjọba ló wá wà ní o, bóyá lọ́wọ́ àwọn ará ìlú ni o, bóyá lọ́wọ́ àwọn jagunjagun wa ni, kò tiẹ̀ wá kò wá yé ẹnìkan. Àmúrin tá a kọ sí gbẹ̀dú báyìí, nítorí wípé àbùkù ńlá ni kí àwọn ènìyàn tó jẹ́ wípé tí wọ́n tó 500 kí wọ́n máa dúnrún mọ́ orílẹ̀-èdè, nítorí pé èmi rí wípé orílẹ̀-èdè ni wọ́n ń dúnrún mọ́ báyìí, nígbà tí wọ́n ti sọ wípé tí àyè bá wà fún àwọn, àwọn á jí olórí orílẹ̀-èdè gbé. Káfàtà ó digbó.
Àlejò mi, wọn ò ní tí àyè bá wà fún àwọn, wọ́n ń sọ ọ́ ni wípé olórí orílẹ̀-èdè yìí àti gómìnà ìpínlẹ̀ Kaduna òun ló kù tí àwọn fẹ́ jí gbé. Wọn ò sọ ní sọ wípé tí àyè bá wà fún wọn, wọ́n sọ ní sọ wípé nǹkan tó kù àwọn kù tí àwọn fẹ́ ṣe nìyẹn.
Wọ́n ti ṣe sọ́tún, wọ́n ti ṣe sósì. Òótọ́ ni, a ti rí wípé kò sí nǹkan tó ń tún fẹ́ ṣe mọ́.
Wọ́n ti mú olórí ilé àwọn olórí ìjọsìn, wọ́n ti gbé àwọn alákòóso ètò ẹ̀kọ́, alákòóso ní lóríṣiríṣi, wọ́n ti gbé àwọn olùdarí iléeṣẹ́. Àwọn tó kù náà ni àwọn tó ń ṣèjọba láti gbé. Tí kò bá dẹ̀ sí ààbò tó péye, àwọn gan fún owó afẹ́fẹ́ tó fẹ́ tó dààmú olóbì ni ẹ sọ fún oníyẹ̀fun kó tètè kó gbá wọlé ni òun lọ̀rọ̀ yìí. Nítorí pé ńgbà tí wọ́n ń dúró mọ́ ààrẹ bẹ́ẹ̀ yẹn, kí wá ní kí àwọn aráàlú gan kí wọ́n á ṣe? Wọ́n á ti pẹ́ jù, a ti sùn, a ti pẹ́ jù. Àwọn nǹkan tó yẹ ká ti ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ká ti ṣe káì ẹ, wọ́n ti ní kékeré là ń pẹ̀ka àrókò, tó bá dàgbà tán ẹbọ ló máa gbà. Òun wá ní gbogbo nǹkan tí ó ń lọ lọ́wọ́ lórílẹ̀‐èdè.
Èmi lérò pé ààrẹ wa náà ò ní sun àsùnpara lórí ọ̀rọ̀ yìí, nítorí àwọn náà ò ní fẹ́ jẹ́ kí àwọn ajínigbé yìí kí wọ́n jí àwọn gbé, nítorí tí àwọn ajínigbé yìí tí wọ́n bá lè mú èròǹgbà wọn iṣẹ́,
Wọ́n ti gbàjọba nìyẹn.
Nǹkan mìíràn ni ó máa ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí o, àmọ́ Ọlọ́run ò ní jẹ́ ká rí o.
Àwọn náà kàn ń dẹnu ni.
Ọlọ́run ò ní jẹ́ ká rí.
Ọ̀rọ̀ tí ò ṣeé ṣe náà, àwọn nǹkan tí ò ṣeé ṣe ni wọ́n.
Àfi kó yára rí bẹ́ẹ̀.
Nígbà kan rí, a gbọ́ wípé wọ́n ra àwọn èròjà kan láti ìpínlẹ̀, láti ìlú Amẹ́ríkà. Ó ní ohun èròjà kan tó láfẹ́fẹ́ tí wọ́n ń pè ní Tacoma, tá a rí wípé ó yẹ kí ìjọba kan lò kan fi kojú àwọn ará bíi àtàwọn èròjà mìíràn. Ṣùgbọ́n ẹ mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà, àwọn nǹkan kan wà tó yẹ pé tí ìjọba fẹ́ ká gbọ́ ni wọ́n máa jẹ́ ká gbọ́, tí wọ́n bá dẹ̀ fẹ́ ká gbọ́, wọn ò ní jẹ́ ká gbọ́. Ṣùgbọ́n àwa rí wípé gbogbo ọ̀nà tí àwọn ará bíi fi ń kó ohun èròjà wọlé, ó yẹ ká dí i, àti wípé èròjà tá fẹ́ fi bá wọn jà, ó yẹ kó náka kìjú tí àwọn ń gbé wọlé lọ. Tí kò bá rí bẹ́ẹ̀, nígbà tẹ́ bá gbé irinṣẹ́ kékeré fún ẹni tó fẹ́ lọ kojú ẹni tó kó irinṣẹ́ ńlá dání, kò sí bí, nítorí ẹ̀mí náà ni à ń sọ yìí, ọ̀rọ̀ ẹ̀mí ni, kò ṣáà kí ń ṣe pé ẹranko ló fẹ́ lọ bá wọn jà. Ẹ̀mí rí wípé ó yẹ kí àwọn èròjà wà, kí wọ́n dẹ̀ tún wá àwọn orílẹ̀-èdè tí wọ́n lè bá wa fi ọwọ́ kún ọwọ́ tá a fi lè ṣẹ́gun àwọn ará bíi, nítorí pé a mọ̀ wípé àwọn ológun Nàìjíríà wọ́n ti kàwé, wọ́n ti gboyè rẹpẹtẹ, wọ́n dẹ̀ ti lọ bá àwọn kankan jà ní ìlú àwọn láwọn kan àwọn tá a mọ̀ sí ECOMOG. Wọ́n gba ìwé àmì ẹ̀yẹ ní gbogbo àgbáyé wípé ní ilẹ̀ Áfíríkà àwọn jagunjagun wa wọ́n kàwé, wọ́n yanrantí, wọ́n lè ṣe iṣẹ́ tó yẹ kí wọ́n ṣe. Ṣùgbọ́n ó ṣe ní láàánú fún ìjọba eléyìí pé wọn ò rí iṣẹ́ wọn ò yọ rárá. Bóyá àwọn kan wà tí wọ́n ń gbẹ̀yìn bẹbọ jẹ́ ni o, bóyá ìjọba ni ò fún wọn ní àwọn nǹkan tó àwọn èròjà tó yẹ kán fi jà tí kò tó ni o, àbí nǹkan ó náwó àbòsí nínú, kò yé ọmọ Nàìjíríà báyìí. Ó yẹ kí ìjọba lè sọ fún wa wípé àwọn nǹkan kan tí àwọn fi sílẹ̀ ní tó yẹ kí wọ́n fi kojú àwọn ọ̀bàlújẹ́ yìí, nítorí ó ti ń di iṣu atayanyan báyìí.
Ẹ ṣeun àlejò wa. Bó tiẹ̀ wulẹ̀ jẹ́ pé irinṣẹ́ tó wà lọ́wọ́ àwọn ẹṣin òkọ́kù yìí ó lékenkà ju ti àwọn ológun ilẹ̀ wa yìí lọ, àmọ́ àwa wá gbà ládùúrà wípé kí orílẹ̀-èdè Nàìjíríà yìí, kọ́rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kó má dàbí ti ìlú Russia àti Ukraine tí
àbí Sierra Leone àbí
tí Ukraine tó ń ṣagbára, tó ń lé fùdù kọ̀ọ̀kan sí Russia, àmọ́ Ọlọ́run ò ní jẹ́ kí ọ̀rọ̀ tiwa ó rí bẹ́ẹ̀.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló ti pápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwa yìí.
Lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò pọ̀ kẹ̀? Kí la rí gbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kílárígbọ́ Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.